Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Mo kí yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ ti láǹfààní àti máa gbọ́ wa, wípé títẹ́ fi ń gbọ́ wa kò ní di o, ojú tẹ̀ sì fi ń rí wa kò ní fọ́. Hey, ó tún ti ṣẹlẹ̀. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ìròyìn tó lọ lọ́wọ́lọ́wọ́, nítorí àwọn aráabí tún ti bẹ̀rẹ̀ wèrè wọn o, ìyẹn àwọn bandit. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn bandit ti gbórí wọnú mọ́ṣáláṣí Jímọ̀ o, níbi tí wọ́n ti ń kí Jímọ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àwọn dangerous and notorious bandits tó dẹ̀ jẹ́ pé ìbọn léwọ́ wọn lásán ó lágbára, ìbọn léwọ́ wọn lágbára. Wọ́n ti gbórí wọ mọ́ṣáláṣí kan, wọ́n ti gbórí wọ bẹ̀ níbi tí wọ́n ti ń kí Jímọ̀. Àwọn ibi tí wọ́n ti ń kí Jímọ̀, ibẹ̀ ni wọ́n ń wọ̀ tí wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ láabi. Ah! Ọlọ́run máa ṣọ́ wa ò lọ́wọ́ àwọn wèrè agbésùmọ̀mí. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn bandits with dangerous weapon wọ́n ti wọ inú Dan Ali, ìyẹn agbègbè tó wà ní Dan Musa Local Government Area ní ìlú Katsina? Bẹ́ẹ̀ ni o, wọ́n ti wọ Dan Ali, ìyẹn agbègbè tó wà ní ìlú Dan Musa Local Government Area of Katsina State, níbi tí wọ́n ti ń kí Jímọ̀ lọ́wọ́ ní mọ́ṣáláṣí káàkiri. Ibẹ̀ ni wọ́n wọ̀, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti ń pa àwọn èèyàn lọ. Ìròyìn fi tó wa létí lọ́jọ́ Jímọ̀ wípé wọ́n wọlé wá ní o pẹ̀lú ẹrù, pẹ̀lú ìbọn lọ́wọ́, tó dẹ̀ jẹ́ pé wọ́n rọ̀jò ọ̀tá lélẹ̀ lọ́ba yìí gbàgbàgbàgbà, lọ́rọ̀jò ìbọn, lọ́rọ̀jò ìbọn lọ́tùn lósì, tó dẹ̀ jẹ́ pé lèmọ́mù gan ṣe kí ni, lèmọ́mù já pa, lèmọ́mù já pa ni o. Ìròyìn fi tó wa létí pé wọ́n ní a wà ní mọ́ṣáláṣí Jímọ̀ nígbà tí à ń gbọ́ròó bí wọ́n ṣe ń yìnbọn lọ́tùn lósì. Èyí ló mú kí gbogbo èèyàn já pa o, débi pé àwọn ò lè parí àdúrà tí àwọn ń gbà. Ṣèbá sọ ṣèbá máa ń kọrin kan gbà kan, tí iná bá ń jó, èmi ò tẹ̀lé Jésù. Àwọn eléyìí ò tẹ̀lé ànábì o lójú ìbọn. Ṣẹ́rí pàwọn ẹranko làwọn Fúlàní yìí, níbi tí wọ́n tún ti ń ké pe Ọlọ́run, níbi tí wọ́n tún ti ń ké pe Ọlọ́run lọ́jọ́ Jímọ̀, ẹ sì wọbẹ̀, ẹ tún dára wèrè yín yẹn, ara ẹranko yín yẹn tún dá níbẹ̀, débi pé wọ́n ní àwọn security ni o, ìyẹn àwọn watch corps tí ó wà ní agbègbè bẹ̀, pé àwọn ni wọ́n ràn àwọn lọ́wọ́ o, àwọn ló gbà wọ́n lẹ̀, àwọn ló gbà wọ́n lẹ̀ lọ́wọ́ gbogbo àwọn wèrè agbésùmọ̀mí. Débi pé ṣe mọ̀ pé nílẹ̀ Katsina, ṣe mọ̀ pé àwọn agbésùmọ̀mí ti ń dà wọ́n láàmú gidigidi o. Wọ́n ní àwọn nílò reinforcement nítorí àwọn agbésùmọ̀mí yìí wọ́n ti ń fún wọn ní wàhálà gidigidi. Wọ́n ní láti bí ọ̀sẹ̀ kan báyìí ni àwọn agbésùmọ̀mí ò ti jẹ́ kí àwọn àgbẹ̀ kó lè wọnú oko mọ́, ìyẹn ní Dan Ali àti gbogbo agbègbè rẹ̀ tó fi dórí Gwajo, Dangan, Tudan, Tashi àti Kandanya àti Tasha Biri. Wọ́n ní gbogbo àwọn àgbẹ̀ tó wà ńbẹ̀, wọn ò lè lọ sóko mọ́. Ó ti di pé kólóko kó má lè lóko, kólódò kó má lè lodò lọ́wọ́ àwọn Fúlàní, wípé ẹ̀mí àwọn òde mọ́. Ojoojúmọ́ ni wọ́n fi ń ṣe kíni, ni wọ́n fi ń hùwà láabi wọn. Ìyẹn nìkan tó wá kọ́ ọ́, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ ni wọ́n ti jí gbé. Ó mà ṣe o, àfi kọ́lọ́run kó máa ṣọ́ wa ni o. Wọ́n lọ́pọ̀lọpọ̀ àgbẹ̀ ni wọ́n ti jí gbé, pé lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀rù gan ti ń ba àwọn àgbẹ̀ láti wọnú oko wọn. Wọ́n ní ẹ̀rù ti ń ba àwọn àgbẹ̀ láti wọnú oko wọn nítorí pé àwọn agbésùmọ̀mí ti wọ bẹ́ẹ̀, wọ́n ti wọ bẹ́ẹ̀ tọ́dẹ̀ ti da gbogbo bẹ́ẹ̀ rú. Àfi kí Ọlọ́run kó máa ṣọ́ wa o lọ́wọ́ wèrè àwọn agbésùmọ̀mí. Ẹ tún gbọ́ níbi tí wọ́n tún ti ń kí Jímọ̀, wọ́n wọ bẹ́ẹ̀, wọ́n da gbogbo bẹ́ẹ̀ rú, débi pé agbádá ni ìmáàmù fi ré tó fi jápa. Lèmọ́mù gan-an arọ́wàsí gan ṣe kí ni, ó kó bàtà ńlẹ̀, ó ferege.
Ohun tó fọ́ ní gbogbo àwọn jọ̀mọ́ efele ìgbé àfẹ́wé, gbogbo wọn gbójú window, èyí tó gbẹnu ọ̀nà. Wọ́n máa sọ pé ẹnu ọ̀nà la gbà wálé, àní gbójú window jáde. Irọ́ ni ó kò ṣe lójú bọ́ táwọn agbésùmọ̀mí yìí dé, èyí tó fo fence ló máa pọ̀ jù. Ẹ wo ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ò lè ṣe wá, ló jẹ wá lógún. Ṣé ẹ ti rí ìdí tá a fi sọ pé ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀? Nítorí pé gbogbo àwọn ará bíi irinṣẹ́ èṣù ni wọ́n. Wọn ò tiẹ̀ ní ìbọ̀wọ̀ fún Ọlọ́run, wọn ò ní ìbọ̀wọ̀ fún Ọlọ́run lábẹ́ bó ti wù kó mọ. Wọn ò gbọ́dọ̀ escape àtúbọ̀tán wọn. Bẹ́ẹ̀ ni, wọn ò gbọ́dọ̀ escape àtúbọ̀tán wọn, nítorí iṣẹ́ láabi ni wọ́n ń ṣe. Wọ́n ní ọ̀kan ló gbé mi débẹ̀. Ó ní ẹ̀yin ènìyàn yìí gan pẹ̀lú àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún àwọn bandits ìyẹn àwọn òkè ọya lọ́hùn, kí ló dé tẹ̀ wá ń complain? Wọ́n ní èṣù, iṣẹ́ èṣù nìyẹn fún yín o, láti wá jí àti láti wá pa àti láti wá bà nǹkan jẹ́. So fún ìdí èyí, check if your religion is responsible. Wọ́n ní kó wò bóyá ẹ̀sìn wọn ó dúró re àbí bẹ́ẹ̀ kọ́, nítorí you are the one breastfeeding them. Wọ́n ní àwọn ló ń fún àwọn ará bíi lọ́yàn, àwọn ló ń gbé wọn dúró. So kí àwọn terrorists yìí náà ṣe kọ́ máa dà wọ́n láàmú náà ni. Wọ́n ní you are worse than animal. Ah, àwọn ará bíi wọ́n burú, wọ́n burú. Nobody know exactly what the bandits want. Kò sẹ́ni tó mọ̀ nǹkan tí àwọn agbésùmọ̀mí ń fẹ́. Wọ́n kàn ń pa àwọn ará ìlú ní láì nídìí pàtó. Wọ́n ń pa àwọn ará ìlú láì nídìí pàtó. Ah, àfi kọ́lọ́run kó máa ṣọ́ wa o. Ọkọ tiẹ̀ ní kò tiẹ̀ yà mí lẹ́nu rán, nítorí pé lára àwọn bandits yìí ni Muhammadu Musa, Aliyu Ibrahim, Sulaimon. Wọ́n ní àtorúkọ bẹ́ẹ̀ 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 lọ, wípé Ọlọ́run dẹ̀ jókòó, ó ń wò wọ́n, nítorí pé ó ń retí ọjọ́ ìdájọ́ ni o. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ, nítorí pé ṣé ìlú tí ó ti tán tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ò sí kankan mọ́, ẹ pín orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ kó ní kálukú wa, ẹ jẹ́ ká lọ lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n ní ṣé ìrọ̀rùn eléle ni o? Ṣé àwọn tó yẹ pé they supposed to wait and fight back against anybody that ask them not to practice their religion. Wọ́n ní yẹ kó dúró padà kó kojú wọn ni níbo lójúbọn lójúbọn. Àwọn náà ṣe é níṣe ọmọ Yorùbá ni tó sọ pé màjàmásá là ń ma kíkanjú. Wọ́n yá ṣe kíni, akíkanjú tó mọ̀jà tí ó mọ̀ sá ń bógun lọ ni wọ́n yá jára wọn. Ẹ wo ẹ̀yà rẹ̀, bàbá mi, Yorùbá Nation ni ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yá àwọn èèyàn pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ fún yín pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onírí àrèlé. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.